Ẹ káalẹ́. Mo kí gbogbo àwa ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi. Mo kí wa wípé a kú àsìkò yìí. Ọlọ́run ọba kò ní da ilẹ̀ Yorùbá rú. Àwọn alákatakítí ẹ̀sìn tí wọ́n kùntà yìí, Ọlọ́run ọba á gbé ìran Yorùbá borí wọn. Mo ní kí n tún wá láti wá rán wa létí nípa Yorùbá Nation. Yorùbá Nation òní mo wá láti wá rán wa létí pé àwọn ọmọ Yorùbá tàtà, àwa ọmọ Yorùbá òdodo, ẹ má jẹ́ ká gbàgbé o, ẹ má jẹ́ ká gbàgbé rárá. Èmi dẹ̀ mọ̀ wípé àwọn aṣíwájú wa, àwọn bàbá wa, àwọn màmá wa, kò sí ìgbà kan tí wọ́n fi bẹ́ẹ̀ sinmi lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Èmi mọ̀ pé kò sí ìgbà kan tí wọ́n sinmi rárá. Láàárọ̀, lọ́sàn-án, nírọ̀lẹ́, lálẹ́, lóru, iṣẹ́ sì ń lọ takuntakun lórí rẹ̀, tí mo sì mọ̀ wípé pẹ̀lú ògo tọlọ́run ọba, lágbára títóbi Jesus Christ, lágbára títóbi Elédùà, Ọlọ́run ọba á gbé wa borí àwọn ọlọ̀tẹ̀, á jẹ́ kí Yorùbá Nation kó dúró. Àfojúsùn wa gangan, èròǹgbà wa, èrò ọkàn wa, Ọlọ́run ọba bá wa mú ṣẹ. A ò ní agbára tó ju tọlọ́run lọ. A ò dẹ̀ ní àgbẹ́kẹ̀lé kankan tó tayọ Ọlọ́run ọba Elédùmarè. Ìdí náà nìyẹn tí a fi ń ké pe Ọlọ́run ní gbogbo ìgbà. Inú mi dẹ̀ dùn gan torí mo rí wípé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ aṣíwájú fún wa nínú struggle yìí, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ bàbá fún wa, tẹ́ ẹ jẹ́ ìyá fún wa, Ọlọ́run náà ni ẹ gbé síwájú ní gbogbo ìgbà. Ọlọ́run náà ni ẹ̀ ń tì síwájú, lẹ̀ ń fi sáàrin, lẹ̀ ń fi sẹ́yìn, lẹ̀ ń fi síbi gbogbo. Ìdí nìyẹn tí èmi fi nífọ̀kànbalẹ̀. Ìdí nìyẹn tí mo fi nífọ̀kànbalẹ̀ o, tí mo sì fi rí i ní àrídájú wípé Ọlọ́run wà lẹ́yìn wa. À ń lágbára títóbi tọlọ́run ọba, Yorùbá Nation yóò wáyé. Ó máa wá sáyé o, ó dẹ̀ máa wá sí ìmúṣẹ láì ní pẹ́, láì ní jìnnà, lágbára títóbi Ọlọ́run. Àdúrà ń bẹ lọ́wọ́ wa láti ṣe, àwa ọmọ Yorùbá àtàtà. A rí wípé àsìkò tá a wà yìí, àwọn ọlọ̀tẹ̀ Yorùbá wọ́n ń fojú hàn. Àwọn ọlọ̀tẹ̀, àwọn ọmọ àlè Yorùbá, àwọn kàńdá nínú ráìsì, àwọn òkúta nínú ẹ̀wà nínú àwa ọmọ Yorùbá, wọ́n ń fojú hàn lọ́tùn, wọ́n ń fojú hàn lósì. Tó dẹ̀ jẹ́ wípé umbrella ẹ̀sìn, abẹ́ ẹ̀sìn ni wọ́n sá pamọ́ sí. Abẹ́ ẹ̀sìn tá à ń sìn òun ni wọ́n sá pamọ́ sí, tí wọ́n dẹ̀ dúró nídùúró wípé Yorùbá Nation kò ní wáyé, tí wọ́n dúró nídùúró wípé àwọn ò lè fi ọwọ́ sí Yorùbá Nation. Tá a bá wá wo àwọn tó ń sọ̀rọ̀ eléyìí, á rí wípé ọlọ̀tẹ̀ gbáà, ọlọ̀tẹ̀ ni wọ́n, ọlọ̀tẹ̀ ni wọ́n o. Èèyàn burúkú ni wọ́n, aláìdáa pátápátá ni wọ́n. Àwọn tó ń fa ìran ẹ̀yà Yorùbá sẹ́yìn ni wọ́n. Ojú wọn sì ti ń hàn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ rí wípé inú wọn ni gangan kátàpé number one wọn ni Mufti Ìwó, bàbá Mufti ìlú Ìwó. Ẹ rí wípé àwọn ni agbátẹrù tí wọ́n dúndùn wípé Yorùbá Nation kò ní bọ́ sí i, kò ní ṣeé ṣe, tí wọ́n máa ń fọwọ́ sọ̀yà rẹ̀. Ó dẹ̀ jẹ́ wípé tí a bá wo ìṣesí wọn nínú ẹ̀sìn Islam gan, ìṣesí bàbá yìí ò dáa. A rí i pé nínú ẹ̀sìn Islam gan tí a jọ wà, torí mùsùlùmí lèmi náà, a rí i wípé wọ́n ti sú àwa tá a jẹ́ mùsùlùmí gan.
Wọ́n ti sú wa torí wípé aṣíwájú rere, aṣíwájú rere òun ni àwa fi ń wò wọ́n. Ìwò aṣíwájú rere, a sì mú wọn gẹ́gẹ́ bí aṣíwájú wa nínú ẹ̀sìn Islam. Pàápàá jùlọ, èmi mú wọn gẹ́gẹ́ bí olùtẹ̀lé aṣíwájú wa nínú ẹ̀sìn Islam. Mo wá rí wípé gbogbo ìwà tí wọ́n ń wù nínú ẹ̀sìn, gbogbo ìwà tí wọ́n ń wù nípa bí Yorùbá ò ṣe ní dá dúró, ó wá hàn sí mi dájúdájú sáká wípé bàbá Mufti ìlú Ìwó, wọ́n jẹ́ ọ̀kan lára àwọn tó jẹ́ olùdínà tí wọ́n dúndùn wípé Yorùbá Nation ò ní ṣeé ṣe pẹ̀lú sọ̀rọ̀ sí wọn, pẹ̀lú ìhùwàsí wọn. Ohun tí èmi ń ro kàn láti ọ̀dọ̀ bàbá yìí ni wípé nípa ẹ̀rọ ẹ̀sìn Islam tí mo rí tí wọ́n máa ń sọ̀rọ̀, wọ́n á sọ̀rọ̀ Syria, wọ́n á sọ̀rọ̀ iwá, wọ́n á sọ̀rọ̀ ẹ̀yìn, ó fi hàn wípé wọ́n jáde. Ó fi hàn pé wọ́n jáde. Èmi sì wá lérò wípé àwọn orílẹ̀-èdè tí wọ́n ń lọ yìí náà, tó bá pé orílẹ̀-èdè tó dáa làwọn orílẹ̀-èdè yìí, ó yẹ kí wọ́n rí ẹ̀kọ́ rere kọ́ níbẹ̀ fún wa, tó tún máa fi ṣàlàyé, tó fi máa fi fún wa níyànjú wípé Yorùbá Nation o, a gbọ́dọ̀ dá dúró. Yorùbá Nation o, ọ̀nà tá a rìn, ọ̀nà tá a gbà ní, àwọn tá a máa ṣe ní tí ó fi di wípé Yorùbá Nation yóò ṣeé ṣe, tí ó bọ́ sí wọ́rọ́wọ́. Ṣùgbọ́n bàbá yìí máa dúró nídùú alátakò, bí alátakò wípé wọn ò pe mùsùlùmí sí i, wọn ò lọ́wọ́ mùsùlùmí sí i. Mi ò bá lọ́wọ́ mùsùlùmí sí i, ṣé bí mùsùlùmí wà láàrin wa? Ẹni wọn lọ́wọ́ mùsùlùmí sí i, àwọn àáfàá wà láàrin wa, àáfàá Abdulhakeem ń bẹ láàrin wa, àwọn àáfàá mi náà wà, àwọn pastors wà, àwọn tó jẹ́ oníṣẹ̀ṣe wà. Jù bẹ́ẹ̀ náà lọ nílẹ̀ Yorùbá. Tí àṣìṣe bá tiẹ̀ wá wà àbí àìkún tó wà lẹ́gbẹ̀ẹ́ kan, èrò ọkàn tèmi ni wípé kí bàbá yìí pàkíyèsí àwa tá à ń ṣe Yorùbá Nation, kan pàkíyèsí wa sí i láwọn tó jẹ́ àgbààgbà wa, kan ṣe àtúnṣe tó tọ́, àtúnṣe tó yẹ. Kò dẹ̀ yọ àwọn náà sílẹ̀, torí pé tó bá jẹ́ pọ́mọ Yorùbá lóòótọ́ lóòótọ́ ni wọ́n, kò yọ wọ́n sílẹ̀. Ó yẹ káwọn náà ní ipa kan àbí kejì táwọn náà máa kó nípa ọ̀rọ̀ struggle bí Yorùbá Nation bí a ṣe bọ́ sí. Bọ́n tí ò wá jẹ́ kó ya ẹ̀mí lẹ́nu, tí ó lè jẹ́ kó jọ mí lójú ni pé nínú ẹ̀sìn Islam gan, nínú ẹ̀sìn Islam, bàbá yìí gangan jẹ́ ògbóǹtarìgì èèyàn tí ń da tí ń megi ẹ̀sìn Islam, tí ń mì, tí ń dàrú, tí wọ́n ń dàrú, tí wọ́n ń ṣe ìpayà fún ọ̀pọ̀lọpọ̀ àtà jẹ́ mùsùlùmí gan, débi pé tí ẹ̀sìn ò bá dùn yàn láa gan, èèyàn fẹ́ lè kúrò nínú ẹ̀sìn Islam yìí o, téèyàn bọ́ sínú ẹ̀sìn míì, àbí kéèyàn fẹ́ kan dá dúró lásán pé tọ̀, ìbò òun ṣẹ̀sìn dé yìí, ó tó òun, ó tó òun ò kóun ò sinmi. Wàhálà lọ́tún, wàhálà lósì, ogun wájú, ogun lẹ́yìn yìí, àìgbọ́ra ẹni yé, àìmọ̀ kéèyàn máa fi wáàsí ogun dẹ́rù ba ìran rẹ̀, kéèyàn máa fi ìran rẹ̀ wé ìran àwọn tí ń ja ogun, kéèyàn máa sọ ń sọ wípé ogun ò tí ì jalẹ̀ Yorùbá rí. Ṣe rí pé gbogbo àárín yẹn, ó jẹ́ ní tí ó mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí gan ká máa bẹ̀rù bàbá Mufti ìlú Ìwó. Ó jẹ́ ní tó yẹ ká máa bẹ̀rù wọn gidi. Tá a bá dẹ̀ wá wò dáadáa náà, a rí i pé ọba Olúwo tìlú Ìwó náà, nǹkan kan náà ni wọ́n. Àwọn kan náà tún wà ń lù bíi Wàsíìrì ìlú Ìwó, nǹkan kan náà gbogbo wọn. Oríṣiríṣi àwọn èèyàn ló kún bẹ̀ yẹn, tó jẹ́ wípé ìwà jọra wọn, ìwà jọra wọn. Ó dàbí ẹni pé wọ́n rán wọn sí ìran Yorùbá ni láti gbé Yorùbá human race kọ́lọ́ọ̀kún ó gbé ṣubú, ṣùgbọ́n Ọlọ́run ọba kò ní gbà fún wọn. A sì máa bá wọn sọ̀rọ̀, a máa rọ̀ wọ́n náà ni, a máa fi ọ̀rọ̀ Ọlọ́run, a máa fi kọ́ wọn lọ́rùn, a máa fi títóbi Ọlọ́run ọba, títóbi Ànábì Muhammad sallallahu alaihi wasallam, a máa fi kọ́ wọn lọ́rùn, a máa fi bẹ̀ wọ́n ní gbogbo ìgbà. A wá jẹ́ wípé tá a bá ń bẹ̀ wọ́n lọ́sàn-án, tá a ń bẹ̀ wọ́n lálẹ́, tá a ń bẹ̀ wọ́n lóru, torí wípé a rí wọn dànù síbì kan. Ẹni tó bá sì dúró dúró wípé òun ò ní jẹ́ kí èèyàn jẹun yó, dandan á fẹ́ bomi tiẹ̀ sórí iná o. Ẹ má jẹ́ atanra wa o. Á fẹ́ bomi tiẹ̀ gangan papọ̀ mọ́ iná oúnjẹ tá à ń dá. Mo wá ń pàkíyèsí ẹ̀yin tẹ́ jẹ́ bàbá wa nínú struggle Yorùbá Nation.
Ẹ má pé ọmọ kékeré ló ń sọ̀rọ̀, ẹ dẹ̀ má pé wátawàta wo ni mò ń sọ yìí. Ẹ jẹ́ kí ìgbésẹ̀ wà, abẹ̀yìn ni arọ̀ yín ni. Ẹ jẹ́ kí ìgbésẹ̀ tó dáa, ìgbésẹ̀ tó tọ́, ìgbésẹ̀ tó yẹ, tí ò sì ní jẹ́ pé bóyá lórí íńtánẹ́ẹ̀tì ni, ẹ jẹ́ kó wà pẹ̀lú bàbá Mufti yìí, bàbá Mufti ìlú Ìwó. Ẹ tẹ́ bá ti rí òun bá sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni àwọn tó jẹ́ kọ̀ọ̀kan lù Ìwó náà tó jẹ́ pé dàbí ẹni wípé bákan náà ni gbogbo wọn fẹ́ rí, bàbá yìí ọmọ bí wọ́n ṣe bá wọn sọ̀rọ̀ láti fi jẹ́ pé wáàsí wọn yóò máa mú ìfọ̀kànbalẹ̀ wá, wáàsí wọn yóò máa mú ìtọ́sọ́nà wá fún àwa ọmọ Yorùbá àtàtà, láti fi jẹ́ wípé ọ̀nà tá a máa rìn, ìṣesí wa, èròǹgbà wa yóò fi wá sí ìmúṣẹ, ọ̀nà tá a rìn tí Yorùbá Nation tí yóò fi rọrùn, tí ó dẹ̀ jẹ́ wípé bí Christian ṣe lọ́wọ́ sí i, oníṣẹ̀ṣe lọ́wọ́ sí i, káwa mùsùlùmí náà ká gbà á tọwọ́ tẹsẹ̀, because ntọ́ wà nílẹ̀ yìí kò kí ń ṣe ọ̀rọ̀ ẹ̀yàmẹ̀yà ni wípé ẹni àwọn kan Iléṣà ni wọ́n, Ìjẹ̀ṣà ni wọ́n, àwọn kan Ìlọrin, àwọn kan Ọ̀yọ́, àwọn kan Èkìtì, àwọn kan Abẹ́òkúta. Ká yọ ìyẹn kúrò ńbẹ̀. Tàbá struggle yìí ní a fi lè ní àṣeyọrí nìyẹn, tá fi lè ní àṣeyege. Ká sì yọ ẹ̀sìn kúrò ńbẹ̀. Ẹ̀sìn Islam ní mí ni, ẹ̀sìn Christianity ní mí ni, ẹ̀sìn oníṣẹ̀ṣe ní mí ni, ìran Yorùbá kan náà ní gbogbo wa. Ẹnìkan ò lè mú ẹnìkan lágídí láti kó sínú ẹ̀sìn rẹ̀. Gbogbo tí bàbá yìí dẹ̀ ń sọ, mo wọ́n ń wo fọ́nrán wọn kọ̀ọ̀kan. Wọ́n ní pé ìran àwọn Kìrìsìtẹ́nì, ìran àwọn oníṣẹ̀ṣe, àwọn ni wọ́n dominate Yorùbá Nation. Ó dàbẹ̀ ń pa àwọn ni wọ́n gbé kalẹ̀, àwọn ni wọ́n form rẹ̀. Tí ó bá lọ bọ́ sí i tán pé ẹ̀sìn Islam ẹ̀yìn lẹ́yìn ló máa wà, kò ní sí space fún ẹ̀sìn Islam. Àwọn tó jẹ́ àǹfààní, àwọn tó jẹ́ ẹ̀tọ́ ẹ̀sìn Islam, pé wọn ò ní ṣetán láti ṣe fún wọn. Tá a bá wo ọ̀rọ̀ tí bàbá yìí sọ, òǹkàlùkù náà ló máa ní opinion tiẹ̀ láti gbé kalẹ̀ lórí bí ntọ́ jẹ́dùn ọkàn tàbí ntí ó jẹ́ ntí ó lè mú ìfàsẹ́yìn tàbí ntí ó dùn máwọn kan nínú nípa ọ̀rọ̀ struggle Yorùbá Nation. Tá a bá wá gbé àárín yẹn, tá a bá gbé yẹ̀wò, ká má wò wípé bóyá bínú, bóyá ọ̀tẹ̀ ni a fi ń sọ, no, ká gbé yẹn sẹ́gbẹ̀ẹ́. Ọ̀rọ̀ tí wọ́n ń sọ yẹn gangan ó ní ká gbé yẹ̀wò wípé ìran Islam, mùsùlùmí, pé wọn ò ní ní upper hand, wọn ò ní rí rọ́wọ́ òkè mú tí Yorùbá Nation bá dúró. Bọ̀ èmi ń wò ó gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọdé tèmi wípé ìran Yorùbá ló ní Yorùbá Nation. Then ẹ̀yà kan tàbí èdè kan nínú wa tàbí ẹ̀sìn kan nínú wa kò lè gbé kárí. Bákan náà ni gbogbo wa rí. So ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, ẹ wá bá wa ṣiṣẹ́ lórí rẹ̀, ẹ bá wa ṣiṣẹ́ lórí rẹ̀. Ká má wo bí bàbá yìí ṣe ń sọ̀rọ̀, ká má wo ọ̀nà tí wọ́n ń gbà gbé ọ̀rọ̀ kalẹ̀, ká má wo bí wọ́n ṣe ń tako Yorùbá Nation tí à ń gbàdúrà pé k'Ọlọ́run jẹ́ kó bọ́ sí láìpẹ́ láìpẹ́ láì jìnnà, k'Ọlọ́run kó gbàdúrà wa, kó gba, kó mú èròǹgbà wa, kó mú ṣẹ. Ká má wo gbogbo wàhálà tá à ń ṣe, kí a súnmọ́ bàbá yìí. Tá a bá súnmọ́ wọn, kí àwọn àgbàlagbà ó súnmọ́ wọn, kí wọ́n bá wọn sọ̀rọ̀, kí lẹ́dùn ọkàn wọn gangan. Ṣé ọ̀wọ́n tí wọ́n ń sọ jáde yẹn náà ni àbí nǹkan míì tún wà níbẹ̀? Ọ̀nà wo la fẹ́ rìn tí ọwọ́ fi papọ̀? Torí wípé ẹ má jẹ́ ká tanra wa, gbogbo wa la gbọ́dọ̀ fọwọ́ sowọ́ papọ̀. A gbọ́dọ̀ dira wa bí òṣùṣù ọwọ̀ ni. Ẹni ohun tí à ń lé, ohun tí à ń wá, òun ni ọkàn wa yóò fi balẹ̀ lórí rẹ̀. A wá jẹ́ wípé ohun ẹnìkan ẹni ohun gbogbo wa. Tá bá wá ń wò níwò wípé àwọn kan wọ́n kọ̀yìn sí i, àwọn kan ò nífẹ̀ẹ́ sí i, ká má fẹ́ yà sí ọ̀rọ̀ tí wọ́n ń sọ, tàbí ká má fẹ́ nímọ̀ràn kan tí a gba irú wọn láti fi jẹ́ pé ká fi tọ́ wọn sọ́nà, ká dẹ̀ fi fún wọn ní ẹ̀mí ìfọ̀kànbalẹ̀ wípé Yorùbá Nation yìí ò, gbogbo wa la ní. Ó kàn jẹ́ pé tí nǹkan bá ṣẹlẹ̀, bó ṣe re ní kọ́lọ́ má jẹ́ ká rí ibi, àwọn kan náà ni ó form ẹ̀, àwọn kan náà ni wọ́n ó jókòó lẹ̀ tí wọ́n ó ronú rẹ̀. Yìí ṣeé ṣe ká pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ni ó ní lẹ́mìí, ṣùgbọ́n àwọn kan náà ni ọkọ̀ jókòó, àbẹ́nìkan náà lọ́wọ́ kọ́ gbé sílẹ̀ mi wípé ah, kíní báyìí, ẹ jẹ́ ká gbìyànjú rẹ̀ kó wáyé. Láti ibi tí ẹnìkan bá ti sọ, lẹ́nìkejì náà ó ti gbà á.
Ẹnì kẹta ó gbà, ẹnì kẹrin ó gbà, yóò di pé wọ́n ń di group. Wọ́n ń lọ bí 20, wọ́n ń lọ bí 30. Ṣé á mọ̀ yìí pé gbogbo wa náà kọ́ la lè gbọ́ sí i lẹ́ẹ̀kan náà? Then pàápàá jùlọ, gbogbo wa náà kọ́ la lè nífẹ̀ẹ́ sí i lẹ́ẹ̀kan náà. A bá sì tún wò dáadáa, àwọn kan wà tí wọ́n ní ìfọ̀kànbalẹ̀ wípé tó bá bọ́ sí i tán, ó yẹ ká rí ọwọ́ òkè mú. Àwọn kan dẹ̀ máa wò ó níwò wípé tí kinní ìbá ta bá lọ kúnra wa tán, tá bá kinní ìbá lọ bọ́ sí i, ṣé àwo sì rọ́wọ́ mú? Òǹkàlùkù yẹn ló máa ro títí tiẹ̀. Therefore, ọ̀rọ̀ tèmi ti gbọ́ rí tí wọ́n sọ nípa rẹ̀ ni pé mùsùlùmí ò lè rí ọwọ́ mú níbẹ̀. Nítorí ẹ̀ jẹ́ kémi ń wò wípé ọ̀rọ̀ yẹn ò lè sí work, kò rí báwọn ṣe ròyìn ni pé mùsùlùmí ń bẹ lára àwọn tó ń struggle fún Yorùbá Nation. Mùsùlùmí wà ní ara wa. So mùsùlùmí tó sì wà lára wa yìí náà kì í ṣèèyàn kékeré ni, èèyàn ńlá ń gbogbo wọn. Then tèmi ń lérò tó ni pé tẹ́nìkan bá ti kún ẹgbẹ́ kan tó jẹ́ mùsùlùmí, kò yẹ kí àwa mùsùlùmí yòókù ká dúró nídùúró wípé ó dìgbà tí wọ́n bá tó wá pè mí, ó dìgbà tí wọ́n bá sọ fún mi, ó dìgbà tí wọ́n bá kọ lẹ́tà sí mi, ó dìgbà tí wọ́n bá tó wá bá mi lọ́fíìsì tàbí tí wọ́n bá bá mi ní tí wọ́n á ṣàlàyé gbogbo nǹkan tí wọ́n fẹ́ ṣe látòkèdélẹ̀ fún mi. Ẹ jẹ́ ká gbìyànjú nítorí òtọ́ Ọlọ́run Ọba. Ẹgbẹ́ ó ju ẹnìkan lọ, ẹgbẹ́ ju ẹnìkan lọ. Ẹ jẹ́ ká gbìyànjú ká súnmọ́ wọn. Àwọn tí ò bá wá súnmọ́ wa fúndì kan àbí kejì, káwa má lérò wípé wọn ò súnmọ́ wa. Ẹ̀ ń tẹ́ jẹ́ bàbá wa, ẹ̀ ń tẹ́ jẹ́ ìyá wa, ẹ wàá ṣe ìgbésẹ̀ tó tọ́, ìgbésẹ̀ tó yọ, tó yẹ lórí rẹ̀, so that irú àwọn ẹni yìí ẹ fi lè rìn súnmọ́ wọn. Ẹ jọ fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀, ẹ jọ ní ìmọ̀ràn papọ̀. Irú wọn tó ń bẹ tó tún la ọ̀nà míì lẹ̀ fún wa, tó tún fún wa láwọn ìmọ̀ràn tó tún dáa, tó jẹ́ pé ní wíwá Yorùbá Nation, ní wíwáyé rẹ̀ yóò wá wáyé nírọ̀rùn, tí ó jẹ́ wípé yóò kó gbogbo wa papọ̀, tí ò ní jẹ́ wípé àwọn kan ń bínú, àwọn kan ó dùn mọ́ wọn nú, torí wípé ìran Yorùbá ìran tó pọ̀ ni wá, a pọ̀ gan, ilẹ̀ wa náà sì fẹ̀. Libya, tá bá dálẹ̀ Yorùbá sí márùn-ún sí mẹ́fà, Libya ò kó dá kan. Libya dẹ̀ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, wọ́n dẹ̀ ń rí i ṣe, ó dẹ̀ ń yẹ wọ́n. Ẹ wá wo ilẹ̀ Yorùbá pẹ̀lú àwọn ohun àlùmọ́ọ́nì tí ó tún wà nílẹ̀ wa, dẹ̀ ń pẹ̀lú iṣẹ́ àgbẹ̀ tá à ń ṣe yìí gangan, ẹ rí wípé ọkàn wa balẹ̀. Dẹ̀ Ọlọ́run tún dá ìran wa yìí níran alálùbáríkà. Ó dá níran tó jẹ́ wípé tá a bá ki nǹkan kan bọlẹ̀, tójò bá ẹ̀rọ sí báyìí, ó dìde, ó dọbẹ̀ nu, ó dóúnjẹ fún wa. Ó sì ṣe wá níran tó jẹ́ wípé alágbára ń gbogbo wa, alágbára ìsọ̀lẹ̀. Ó sì tún ṣe wá ní ìran tó jẹ́ wípé a ní làákàyè. Tí a bá ń sọ̀rọ̀ nípa ọpọlọ lórílẹ̀‐èdè yìí, ìran Yorùbá amú number one níbi iṣẹ́ ọpọlọ, níbi ká lu ọpọlọ ká fi ṣiṣẹ́, níbi ká lu ọpọlọ ká fi ṣòwò, níbi ká lu ọpọlọ ká fi kọ́yàn lẹ́kọ̀ọ́. Ọlọ́run fún wa ní ìmọ̀ rẹ̀. Kí wá ní bà wá lẹ́rù? Kí ni tí ó fẹ́ jẹ́ ìkàyà fún wa tí a fi sọ wípé Yorùbá Nation kò lè wáyé tàbí Yorùbá Nation kò lè ṣeé ṣe? So igun tí àwọn míì náà dẹ̀ ń rò náà wípé a fi lọ àwọn, tàbí wípé tó bá wáyé tán àwọn ẹ̀sìn kan rọ̀wọ́ mú bẹ́ẹ̀ jù kan lọ, ẹ jẹ́ ká láàyè wọn. Bákan náà ni gbogbo ẹ̀sìn, bákan náà sì ni gbogbo àwọn ẹ̀yà Yorùbá oríṣiríṣi tá a kó jọ, tá a fi ń ṣe struggle náà wípé kó ṣeé ṣe. Torí lọ́kàn tiwa, tá a bá ní parọ́, gbogbo Yorùbá ní í ṣe papọ̀, kò yọ ọ̀kan sílẹ̀, kò yọ Iléṣà, kò yọ Ọ̀yọ́, kò yọ Ìbàdàn, kò yọ Ìlọrin sílẹ̀. Ẹ̀hẹ́n, àjọ ń ṣe papọ̀ náà ni. So àwọn tá a bá wá rí wípé wọ́n jìnnà sí wa, tí wọ́n dẹ̀ ń sọ̀rọ̀ nípa rẹ̀, tí wọ́n dẹ̀ ń dúró ń dúró wípé kò ní ṣeé ṣe, ẹ má jẹ́ ká wàá ro ọ̀rọ̀ tí wọ́n ń sọ yẹn lẹ́yìn tó jẹ́ bàbá wa. Mi pàṣẹ fún yín, mo kàn ń dá bí àbá ni, mò ń dá bí àbá ni pé ká má ro ọ̀rọ̀ tí àwọn ń sọ, ká sì má wo ìṣesí wọn. Ẹ̀hẹ́n, àwa ni ká wá ṣe ìgbésẹ̀ tó tọ́, ìgbésẹ̀ tó yẹ láti súnmọ́rú ẹni bẹ́ẹ̀. Ní tí bá tún wá ń bẹ nínú wọn, wọ́n tún lè sọ jáde, ẹ wàá sọ, ẹ rùn pin sí ibì kan. Á jẹ́ wípé nípasẹ̀ kẹ́yìn lọ bá wọn yẹn ni ètò fi tò, òun ni iṣẹ́ fi ṣe. So ńlá wa yóò fi gbà. Ẹgẹ́ tààrin yẹn sìn yìí. So ẹ jẹ́ ká jára mọ́. Tá bá dẹ̀ wo n tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ó di dandan kí Yorùbá Nation kó dúró. Tá a bá ní tara wa o, tá a bá fẹ́ kóra wa sínú pákáleke, tá.
Tá a fẹ́ kóra wa sínú wàhálà láwọn ọmọ Yorùbá. Ó di dandan kí Yorùbá Nation wáyé. Ó di dandan kó wáyé o, torí wípé ibi tíran Yorùbá dé, ìran àìsè ìran kékeré, àìsè ẹ̀yà kékeré, kọ́ra láfíríkà àìsè ẹ̀yà kékeré, ní gbogbo the whole world àìsè ẹ̀yà kékeré, tó fi di pé délùú òyìnbó ni wọ́n dá ìran Yorùbá mọ̀. Tẹ́pẹ́ àwọn òyìnbó náà tó wá ń kọ́ èdè wa nílẹ̀ wa, tí mo gbọ́ tẹ́nìkan ti sọ rí pé wọ́n kún University of Ibadan tí wọ́n ń kọ́ Yorùbá, tí wọ́n ń kọ́ ìṣesí wa àtàṣà wa. Ẹ wò àárín yẹn sìn, ó fi hàn wípé ìran wa, ìran Yorùbá káàkiri gbogbo àgbáyé òní wọ́n mọ̀ wá. Ìran wa káàkiri gbogbo ilẹ̀ àwọn aláwọ̀ funfun ńlá ti gbayì ní aṣọ ẹ̀yẹ ńlọ wà fún ìran Yorùbá. So ìdí nìyẹn tá a fi gbọ́dọ̀ gbárùkù tí tá a fi gbọ́dọ̀ ṣe bó ti tọ́ bó ti yẹ, ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ká sì tún wò ní igun míì. Ẹ wo bí àwọn ìran Haúsá Fúlàní bòròró bí wọ́n ṣe ń han ìran Yorùbá lè mọ̀. Tá a bá fura sáàrin yẹn, a rí wípé kò ń ṣẹ̀bi wọn púpọ̀ o, kò ń ṣẹ̀bi wọn. Tí wọ́n kì í ṣẹ̀bi wọn ni pé àwọn ni wọ́n pọ̀ ń jọba ológun, àwọn ni wọ́n pọ̀ ń jọba ológun ni wọ́n fi ń dáràn, ni wọ́n fi ń dáràn gbogbo gbà. Ọkàn wọn sì ń balẹ̀ wípé táwọn bá fà lọ fàwájú fà lẹ́yìn, àwọn làwọn wà lókè níbi iṣẹ́ ológun. Ẹwà àárín yẹn sì, àwọn ni wọ́n pọ̀ ń bẹ jù gẹ́gẹ́ bí a ṣe ń gbọ́. Tí a bá wá gbèsè tí Yorùbá Nation tó bá wáyé, ṣe mọ̀ wípé òǹkálukú ọ̀dà dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tiẹ̀ ni, àwọn òfin wa yóò sì múlẹ̀. Ẹ rí i pé àwọn òfin tí wọ́n ní wọ́n ṣe sẹ́yìn wá tá ń lò lọ́wọ́ dì sí yìí, ẹ rí i pé ẹ̀yin bàbá wa náà lẹ̀ ń sọ wípé òfin yẹn, àwọn Haúsá ni ó fífọ̀, àwọn Haúsá ni òfin yẹn ṣàánú fún, kò sí àánú fún àwọn àwa àràn yòókù, pàápàá jùlọ ọ̀ràn Yorùbá. Wọ́n ń yọ ọ̀nà tí màálù ọmọ rìn nínú ilẹ̀ tí Yorùbá ti wá, títí tí ń bẹ́ńbẹ́ tí mọ́tò ń bẹ́ńbẹ́ tí wọ́n máa kó màálù gba orí títì, tí wọ́n máa kó sínú tírẹ́nì, tí wọ́n máa kó sínú tírélà, tí wọ́n máa fi kó lọ sí kókó lọ síbi tí ó bá wù wọ́n láti kó lọ, kó lọ Ìbàdàn. Tó wá jẹ́ wípé wọ́n tún wá yọ ọ̀nà míì fáwọn màálù, wọ́n ń pè ní cattle rearing route àbí nǹkan kan ibò lẹ́yìn bàbá wa pè lára ilẹ̀ tiwa táwọn ò sì rí yọ níbi ilẹ̀ tiwọn. Dẹ́n ìyẹn kékeré ni. Ẹ wo bí ẹ ṣe ń dààmú wa nílẹ̀ Yorùbá. Tó bá ti di pé nǹkan oko ń jáde, wọ́n máa da màálù sínú oko, wọ́n máa fi ba àwọn nǹkan oko wa jẹ́. Tó dẹ̀ jẹ́ pé tá a bá wá fà á lọ fà á bọ̀, tá a wádìí ẹ̀ lọ wádìí ẹ̀ bọ̀, ó wá dàbí ẹni pé àwọn kan ní rán wọn wípé ẹ bà gbogbo oko wọn jẹ́. Gbàtẹ́ bá ba oko wọn jẹ́, tẹ̀ ń pa wọ́n sóko tí wọn ò lè lóko mọ́, ibi ọmọ wáyé. Then ọwọ́ wọn bá ata tìmọ́ táwọn ń ṣe ń lu wọn yẹn, wọ́n mọ̀ kó wá sọ́dọ̀ wa ń bí ọmọ fi tà. Gbà tí àwọn ọba ní àǹfààní láti dáko dáadáa, àwọn tó jẹ́ lágbára nu wa, wọ́n ń pa wọ́n sínú oko. Àwọn tó kú lóko ńláńlá tó fẹ̀ tí wọ́n mójútó, wọ́n ń pa wọ́n bẹ́ẹ̀, wọ́n ń ba dúkìá jẹ́. Ẹwà ní ẹ̀ ń sìn, ó wá mú kí ìbẹ̀rù kó wà fún ọ̀pọ̀lọpọ̀ wa, torí wípé ẹni tí bá ń dáko ní ọ̀nà tó jìn, tó jẹ́ pò náà nìkan ló wà nígbà àbẹ́yàn méjì àbẹ́yàn mẹ́ta tí wọ́n ń dá oko yẹn, ṣe mọ̀ wípé ìgbà bòròró bá bí lọ́bẹ̀ pẹ̀lú AK-47, wọ́n ń pa wọ́n sínú oko, àti wá máa lọ nú oko ń ba ọ̀pọ̀lọpọ̀ wa lẹ́rù. Àti dáko ńláńlá tá a kọ́ bí ilé kékeré kan tàbá eré sínú rẹ̀, tá a lè máa gbé ibẹ̀ fún bí ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, tá a máa fi ṣiṣẹ́ ká tó máa wálé, ẹ̀rù wa ń ba oníkálukú, a lè ṣerú rẹ̀ mọ́. Láyé ìgbà kan nìyẹn, bí èèyàn bá gbàgbé iṣu sóko, àbọ̀ gbàgbé ọ̀bẹ, àbọ̀ gbàgbé ìsáná, àbọ̀ gbàgbé nǹkan kan sínú oko, èèyàn lè lọ lálẹ́ láago 7 tó yẹ bá wà téèyàn ò ní mú tọ́ọ̀sì dání, tí ó sì fòye ríran lọ, tí ó lọ mú tí ó mú tí ó sì padà, tí ò sí nǹkan kan tí ń ṣẹlẹ̀ láyé ìjọ́un, tí ò sí wàhálà kankan, tí ò sí fìtínà kankan. Ẹ̀yẹn wá wo tí ń ṣẹlẹ̀ láyé ìsìn. Lọ́sàn-án gangan ni wọ́n ń pa àwọn àgbẹ̀ sóko, lọ́sàn-án gangan ni wọ́n ń pa àwọn àgbẹ̀ ní ń gbéyàwó wọn lọ, ọ̀sán gangan ni wọ́n ń pa àgbẹ̀ ní ń bọ́mọ àgbẹ̀ sùn nínú oko. Oríṣiríṣi ni wọ́n ń gbéyàwó àgbẹ̀ lọ, ni wọ́n ń gbé àgbẹ̀ gangan lọ àtìyàwó àtàwọn ọmọ tí ń gba ransom lórí wọn. Wọ́n gbọ́ owó lórí àwọn míì, wọ́n sì tún pa wọ́n. Ẹ wo adúrú èèmọ̀ tí wọ́n han ìran Yorùbá. Ẹ wo àwọn èèyàn ńláńlá tó lámìlaaka Bíi Alhaji Fatai Ọkọ Olóyún àtèèyàn bẹ́ẹ̀ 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 lọ tí wọ́n ti pa pẹ̀lú ìbọn AK-47 wọn yẹn. Tá a bá wá wò ó dáadáa, ibo ni bòrò Fúlàní Haúsá ti ń ríbọn láì ṣe sọ́jà, láì ṣe ọlọ́pàá, láì ṣe navy, láì ṣe custom? Ibo ni wọ́n ti ń rí ìbọn? Ibo ni wọ́n ti ń rí ìbọn? Ẹ wà á rí yẹn, ibo ni wọ́n ti ń rí ìbọn? Ẹ sẹ̀ǹpọ̀ jẹ́ ohun ìyàlẹ́nu. Tá a bá wá rò lọ, tá a bá rò bọ̀, á wá rí wípé àwọn náà wọ́n pọ̀ níbi iṣẹ́ ológun yìí. Àwọn ni wọ́n pọ̀ ńbẹ̀. Àwọn sì ní ọ̀gá ọ̀gá, àwọn ọ̀gá, ọ̀pọ̀lọpọ̀ ọ̀gá tá a ní ara wọn ló wà. Ibi àṣírí kan tí wọ́n á tú sí mi lọ́wọ́, wọ́n ní pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀gá tá à ń wò yìí, gbogbo àwọn ẹni ńlá ńlá síwájú wa, wọ́n ní gbogbo wọn ló ní màálù. Wọ́n ní gbogbo wọn ńlọ́ra màálù tó pọ̀ fáwọn Fúlàní bòròró tí wọ́n fi kó ìbọn lé wọn lọ́wọ́ nù, pé kí wọ́n máa fi hàn wá lè mọ̀, kí wọ́n fi ṣe wá lọ́sẹ̀. Ṣé bí ó bá wá rí bẹ́ẹ̀ lóòótọ́, Fúlàní mélòó wọ́n mú, bòròró mélòó wọ́n mú, Haúsá mélòó wọ́n mú nínú igbó bí wọ́n ti ń gbébọn kọ́rùn káàkiri tẹ́ fi ń pa, tẹ́ fi hàn ìran Yorùbá lè mọ̀? Ẹ wo àárín yẹn tó wá di wípé wọ́n bá sí òkú jẹ́ mọ́ wa lọ́wọ́. Ọlọ́run ni ọ̀bá jẹ́ tán. Tí ì bá ṣe wípé ọlá àwọn tó jẹ́ bàbá wa, àwọn tó jẹ́ màmá wa, táwọn náà dìde sọ̀rọ̀ yẹn, tí wọ́n dìde o. Ọpẹ́lọpẹ́ bàbá wa ẹni ńlẹ̀ ní ìyẹn ní àpọ́nlé, bàbá wa olóyè Chief Doctor Sunday Adéníyì Adéyẹmọ, aka Ìgbòho Òòṣà. Ẹ wo iṣẹ́ ribiribi tí bàbá yìí ṣe, ẹ wo iṣẹ́ takuntakun tí bàbá yìí ṣe. Ẹ tún wá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà tó tún dàbí wọn, táwọn náà tún rọ́ dìde ńgbà yẹn, tí wọ́n ń wọnú igbó sínú igbó, tí wọ́n ń wọ inú igbó sínú igbó láti lọ wo àwọn Fúlàní tí ń ṣọṣẹ́ yìí, tí wọ́n ń sápamọ́ sínú igbó, tí wọ́n ń fi igbó bojú, tí wọ́n ń fi igbó bojú, tí wọ́n fi ń ṣe wá lọ́ṣẹ́, tí wọ́n ń pa wá, tí wọ́n ń ba nǹkan oko wa jẹ́. Wọ́n á gbowó lọ́wọ́ wa, wọ́n bá àwọn ìyàwó sùn, wọ́n bá àwọn ọmọ sùn. Àwọn míì wọ́n ó gbé wọn lọ, wọ́n ó gbowó, wọ́n fa àwọn míì kalẹ̀, wọ́n ó gba òbítíbitì owó, wọ́n tún pa àwọn míì náà tí wọ́n ò ní rókù wọn. Ẹ wo ìgbà kan tí wọ́n rí bóyá nínú ọjà kan ni, nínú ọjà kan mo rí lórí YouTube rí, tí wọ́n láàrin kankan jìngbà wọ́n gbẹ ibẹ̀ báyìí, tí wọ́n bá òkú àwọn èèyàn rẹpẹtẹ, tí wọ́n kó òkú èèyàn rẹpẹtẹ sínú ihò. Wọ́n sì ní bẹ́ẹ̀ gbẹ kára bí nǹkan kan bí sábó sì nígbà yẹn. Ìmọ̀lú yẹn, ìrántí ìlú yẹn mo rí YouTube, orí YouTube náà mo ti rí ntọ́ ba nínú jẹ́. Tá bá sì wo àwọn ìran tí wọ́n bọ̀kú wọn bẹ̀, ìran Yorùbá náà ní gbogbo wọn. Àwa ń sìn yìí, tá bá mú pálí ìsáná dáná, ìpálí ìsáná dání, tí wọ́n bá rí lọ́wọ́ àwọn ò mú wa. Tá bá mú ọ̀bẹ dání, ọ̀bẹ tá a fi ń dáná, tá a fi ń gé iṣu, tá a fi ń dú ẹdìẹ, tá a bá mú dání, bíjọba bá yìí lọ, wọn ò múra wa ni. Ẹwà àárín yẹn sìn, a gbọ́dọ̀ má dá dání, mímú ni wọ́n mú wa. Ká wá wí pé a wà gbébọn dání. Àwọn tó jẹ́ ọdẹ nínú wa gan-an tí wọ́n ń lo ìbọn, ẹ wo tí wọ́n fojú wọn rí. Àwọn tó jẹ́ àgbẹ̀dẹ tí ń ṣiṣẹ́ ìbọn gan, ẹ wo tí wọ́n fojú wọn rí nílẹ̀ Yorùbá. Ẹ wo gbogbo àárín yẹn, rí wípé wọ́n fi ayé yìí ní wá lára. Wọ́n fa ayé yìí ní wá lára. Wọ́n dẹ̀ ṣe ń ṣe wípé àwọn làwọn pọ̀ níbi aṣíwájú wa. Gbogbo ipò tó sì làmìlaka níbi iṣẹ́ ológun, ara wọn ara wọn ni wọ́n pín síbi gbogbo ẹ̀ lọ kánrin kése. Gbogbo nǹkan ogun wa pátápátá, èmi náà ò kéré jù lọ, yìí sì máa wọ pátá ńgbà yẹn náà. Gbogbo ẹ̀ ní Abacha kó lọ sí ilẹ̀ Haúsá pátápátá. Gbogbo nǹkan ológun orílẹ̀-èdè yìí pátápátá, àti tilẹ̀ Ìgbò ni o, àti tilẹ̀ Yorùbá ni o, àti tilẹ̀ Haúsá ni, wọ́n dájọ́ sílẹ̀ Haúsá ni. Ilẹ̀ Haúsá wọn kó gbogbo ẹ̀ sí, so that wọ́n fi lè ráyè fi ìyà jẹ wá dáadáa, wípé a ní nǹkan ogun kankan bí. Ọdún mélòó la fẹ́ máa fi ra nǹkan ogun tí ìjọba náà ò ní mọ̀? Ẹwà àárín yẹn ń sìn yìí tí òfin máa mú wa síkúnsíkún. Iná ló fà á tó jẹ́ wípé wọ́n fi ń lò wá bó ṣe wù wọ́n, wọ́n fi ń ṣe wá bó ti ṣe wù wọ́n. Ìní wọ́n fi ń dà àwọn Fúlàní bòròró sínú igbó láti máa hàn wá lè mọ̀. Séèyàn gangan wàá tó inú rò fún àwọn ọmọ Yorùbá? Séèyàn gangan ò tó inú rò fún ìran wa ni, tó jẹ́ wípé ọ̀dọ̀ wa náà ti ń rí àlùmọ́nì tó pọ̀ jù gẹ́gẹ́ bí àwọn oní economics ṣe sọ? Wọn lọ́pọ̀lọpọ̀ àlùmọ́nì, gbogbo owó tí wọ́n fi ń tún orílẹ̀-èdè yìí ṣe, pínlẹ̀ Yorùbá ló ti ń wá jù, ló ti ń wá jù lọ nínú ìran mẹ́tẹ̀ẹ̀ta àbí àti Middle Belt náà mẹ́rẹ̀ẹ̀rin. Wọ́n ní ìran Yorùbá ló ń gbìyànjú jù. Ìran Yorùbá yìí gangan wá ní ìyà ń jẹ jù. Ìran wa yìí gangan nìyà ń jẹ jù. Ìran wa nìyà ń jẹ jù. Ọ̀pọ̀lọpọ̀ ipò tó yẹ ká débẹ̀, wọn ò já àwọn ọmọ owó débẹ̀.
Ẹ rí i pé tí wọ́n bá gbẹ́ nìkan síwájú, wọ́n jà bí ẹgbẹ̀rún èèyàn kalẹ̀. Bí wọ́n ṣe ń ṣe nìyẹn. Wọ́n parọ́ kan àbí kejì mọ́ wọn. Tí wọn ò ṣe ẹni wọ́n ń parọ́ mọ́ wọn pé wọ́n ń ṣe, tí wọ́n fi ń demote wọn wálẹ̀. Ẹ wò ó ń sìn yìí, gbàgbà fẹ́ fìyàn jẹ chief of army staff, wọ́n lọ gbé number 32 wá, wọ́n á gbé sí number 1. Àwọn ọmọ Yorùbá tó ti súnmọ́ number 1 yẹn àbí tó wà number 2, wọ́n já wọn lọ síbi 30 àbí kún ó lé wọn kúrò lẹ́nu iṣẹ́ pé kún ó lọ sinmi. Ìtí wọ́n ṣe yẹn ti tó. Ẹ wo gbogbo àárín yẹn. So wá ń fà tó jẹ́ pé ìran Yorùbá ń lẹ̀ ẹ̀yìn lójoojúmọ́ ń gbogbo gbà. Nínú iṣẹ́ ológun, à ń lọ sẹ́yìn. Níbi òṣèlú, à ń lọ sẹ́yìn. Ó wá jẹ́ wípé níbi òṣèlú gangan, ẹni tí ó bá lè fìran tàwùsá ṣe níbi ipò kíkà kò lè wọlé. Ẹ má jẹ́ ká tanra wa, kò lè wọlé. Ẹni tí ó bá dẹ̀ fi ti àwọn Haúsá ṣe níbi iṣẹ́ ológun, àwọn Fúlàní bòròró, tí ó bá fi tiwọn ṣe, kò lè dépò gíga níbi iṣẹ́ ológun. Ṣe wá wò bẹ́ẹ̀ sìn, táwọn kan bá ń sọ wípé àwọn ni wọ́n ń lo orílẹ̀-èdè yìí, àwọn kan máa jayàn wípé rárá, kò rí bẹ́ẹ̀. Ẹ á lè máa jayàn pé kò rí bẹ́ẹ̀ lóòótọ́ bọ̀, gbogbo nǹkan agbára ọwọ́ wọn ni gbogbo ẹ̀ wà, ọwọ́ wọn ni gbogbo ẹ̀ fì sí. Tó jẹ́ wípé bọ́ bá dìjà, a lè dájà kalẹ̀, ń sábà dájà kalẹ̀ á jẹ̀yà ni, torí pé gbogbo nǹkan ogun apáta ọ̀dọ̀ wọn ló wà. Gbogbo nǹkan ogun pátápátá ọ̀dọ̀ wọn ló wà, tó jẹ́ pé owó gbogbo wa ni wọ́n fi rà á. Àwọn dẹ̀ lọ kó sọ́dọ̀, wọ́n kó sọ́dọ̀. Gbogbo àwọn iléeṣẹ́ ológun tó lágbára tó mìlaka, ọ̀dọ̀ wọn ni wọ́n kó gbogbo ẹ̀ sí. Ibi wọn ti ń train àwọn ọmọ ológun, train gbogbo ẹ̀, ibẹ̀ ni wọ́n kó gbogbo ẹ̀ sí. Tó jẹ́ wípé àá Yorùbá à súnmọ́ wọn, Ìgbò gan ò súnmọ́ wọn. So agbára yìí, gbogbo agbára yìí pátáká pé nǹkan bíi 90% gan ló fẹ́ wà lọ́dọ̀ wọn. 90% ló wà lọ́dọ̀ wọn. 10% tó kù ní pín sáàrin Ìgbò àti Yorùbá. So gbígbà wọn ò pín nǹkan kan fún wa ni, gbígbà wọn fi wálẹ̀ bí ẹdìẹ tí ò lágbára kankan láti jà. So ìdí nìyẹn tó fi yẹ kí àwọn ọmọ Yorùbá ká mọ tá à ń ṣe. Ìdí nìyẹn tó fi yẹ kí àwọn ọmọ Yorùbá ká jọ fọwọ́sowọ́pọ̀, ká jọ fọwọ́ wẹwọ́, kí inú wa kó papọ̀, kẹ́nu ó papọ̀, kí mọ̀ ó papọ̀, kí sísí wa kó papọ̀, ká má wo ẹ̀yàmẹ̀yà, ká má wo ẹ̀sìn. Láàrin tiwọn náà ń sìn bí àdí tiwa ṣe rí, bẹ́ẹ̀ náà láàrin tiwọn náà rí. Láàrin wọn ń sìn yìí, wọ́n ní Christian ń bẹ láàrin wọn, àwọn oníṣẹ̀ṣe náà sì wà ń bẹ̀ náà, wọn kàn pọ̀ ni. Then mùsùlùmí náà wà ń bẹ̀. Then Haúsá yìí náà, wọ́n ní kèsì Haúsá kan náà gbogbo wọn ń sọ, ẹni bí ìran ti Yorùbá náà ni. Àwọn sì fẹnu kò, ẹnu wọn kò dáadáa. Á pé wọn ò kí ń jà, á wí pé wọn ò kí ń ṣera wọn gbọ́ láwọn àrìn kọ̀ọ̀kan, but àṣírí tara wọn, àwọn ò kí ń tú síta. Ibi wọ́n sì kù sí ìrò pé ìran Yorùbá mọ̀ gan àbí ìran Ìgbò, torí wípé àwọn egbéra wọn sórí íńtánẹ́ẹ̀tì, àwọn egbéra wọn kàn máa tú àṣírí ara wọn. Àwọn ò fira wọn kalẹ̀ tó bá ti di ibi ipò ńláńlá wípé kan kẹ́yìn síra wọn, wọ́n ń ranra wọn lọ́wọ́ ni ní wọ́n fi ń tira wọn sípò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ ọ̀gá ológun gan, tó jẹ́ gbogbo wọn, lọ́pọ̀lọpọ̀ ọ̀tọ̀ ọkọ̀ ìwé tí wọ́n kà gan kì í ṣe pé ó lọ títí. Bí ìran Yorùbá tó sì kàwé tẹ̀mí fẹ́ẹ́ pin, ìran Ìgbò tó kàwé tẹ̀mí fẹ́ẹ́ pin, ibi tó wù wọ́n ni wọ́n ń gbé wọn sí. Ó ti ní límìtì ipò tí wọ́n ń gbé wọn sí, tó dà tí wọn ò ní lè dépò agbára, wọn ò ní lè dépò aṣíwájú. Kó tó di pé ẹnìkan ó dépò aṣíwájú nínú Yorùbá, ìran Yorùbá àbí ìran Ìgbò, wọ́n ti já bíi thousands of soldiers sẹ́yìn, tí wọ́n ti demote wọn, tí wọ́n ti wẹ́sùn burúkú kan kà sí wọn lẹ́sẹ̀, tí wọ́n ti lé àwọn míì lọ, tí wọ́n ti ní káwọn míì ó retire. Ẹ wo gbogbo àárín yẹn sìn yìí. So ìlú tí ẹ pé gbogbo wa lájọ ní dúkìá, tí ẹ pé gbogbo wa lájọ ní, táwọn kan wá ra gàbó, tí àwọn kan títí wọn sọ ọ́ di tiwọn, tó wá jẹ́ pé n tó wu àwọn làwọn ń mú, n tó wù wọn ni wọ́n ń fún àwa. Tó lè jẹ́ pé ilẹ̀ wa gangan ni wọ́n ní ti ń rí gbogbo ọlá yìí púpọ̀ jù, púpọ̀ jù ní gbogbo ọlá tí wọ́n fi ń darí orílẹ̀-èdè wọn nílẹ̀ Yorùbá wọ́n ti ń rí. Àwa nìyá rẹ̀ wá ń jẹ. Ẹ wo àárín yẹn. Ìyẹn ló fi yẹ ká fi ronú o, àwọn ọmọ Yorùbá. Ẹ jẹ́ ká ronú, ṣé bá ṣe máa bá a lọ nìyí? Ṣé bá ṣe máa bá a lọ nìyí? Ṣé ẹ̀sìn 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 tabadẹ́ wò ó ń sin báyìí? Ọlọ́run kó ṣàánú wa ni, Ọlọ́run kó ṣàánú ran Yorùbá, Ọlọ́run kó yọ wá kúrò nínú wàhálà. Wọ́n ti tún kí tẹ̀sìn yìí bọ̀ fún wa, wọ́n ti kí tẹ̀sìn bọ̀ fún wa. Gbogbo àwọn tó jẹ́ mùsùlùmí sí gan sí, wọn ò fẹ́ gbà pé Yorùbá làwọn mọ́. Bí bàbá Mufti ìlú, bàbá Mufti ìlú wo ń sin àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọn ò dúró ń dò pé Yorùbá làwọn mọ́. Àṣà Saudi ni wọ́n ń kígbe, ìṣesí Saudi wọ́n ń kígbe, òfin Saudi wọ́n ń kígbe pé dandan àfi káwọn gbé wálẹ̀ Yorùbá, àfi káwọn ó sọ gbogbo wa di ìran Saudi, àfi káwọn sọ gbogbo wa Di mùsùlùmí lẹ́ni by fire by tulas, tí wọ́n sì ń múra gbogbo ìgbà, ìtàn ogun, ìtàn ogun ni wọ́n ń sọ, tó lè jẹ́ pé ara àwọn tó yẹ ká jọ fọwọ́sowọ́papọ̀ nìyí kí a fi gbé ògo Yorùbá ga, ká fi gbélẹ̀ Yorùbá dé ilẹ̀ lérí. But èmi nígbàgbọ́ rẹ o, èmi nígbàgbọ́ rẹ, ẹnìkan kò lè dẹ́gbẹ̀gbẹ̀rún èèyàn dúró, kódà ìlú kan kò lè dá ìrìn àjò Yorùbá Nation dúró. Ètò tí Ọlọ́run Ọba ti kọ wá ni, tó dẹ̀ ti fi àmì sí, tó ti fàṣẹ sí, tó sì ti jù sí wa lórílẹ̀‐èdè ayé. Dandan Yorùbá Nation máa wáyé. Èmi nígbàgbọ́ rẹ̀, lágbára títóbi tọlọ́run Ọba, lágbára títóbi tànẹ́ Muhammad sallallahu alayhi wa sallam, lágbára títóbi Jesus Christ, lágbára títóbi Ọ̀rúnmìlà. Èmi nígbàgbọ́ rẹ̀, mo nígbàgbọ́ rẹ̀ wípé Yorùbá Nation máa wáyé, Yorùbá Nation máa dìde. Orílẹ̀-èdè Yorùbá a máa ní pẹ̀lú wọ́rọ́wọ́, pẹ̀lú rọrùn, pẹ̀lú àlàáfíà, láì ní síjà, láì ní sí fìtínà, kò sì ní jìnnà lágbára títóbi tọ̀tọ̀ náà Ọba. Láìpẹ́ láì jìnnà, Yorùbá Nation yóò tẹ̀ wá lọ́wọ́. Láìpẹ́ láì jìnnà, á bá àánú pàdé. Ìran Yorùbá yóò bọ́ lóko ẹrú. Ìran Yorùbá á bọ́ nínú pákáleke, á bọ́ nínú pípa tí wọ́n ń pa wá ní gbogbo ìgbà. Ilẹ̀ á wà tún ilẹ̀ Yorùbá ṣe. Gbogbo àwọn ọmọ wa tí wọ́n wà ní diaspora, tí wọ́n wà lókè òkun, tí wọ́n ń ṣe iṣẹ́ tọkútẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rùn ìpèsè táwọn ń ṣe kò tẹ́ àwọn lọ́rùn, àwọn tí ń ṣiṣẹ́ tí ń tẹ́ wọn lọ́rùn ò fi bẹ́ẹ̀ pọ̀. Bẹ́ẹ̀ ni ilẹ̀ Yorùbá náà padà dáa, yóò dáa jù lóyìnbó gangan lọ́tẹ́ pé àwọn òyìnbó gangan wọ́n tó máa struggle láti wá sílẹ̀ wa, láti wá ṣiṣẹ́, láti wá kó wa lọ sí ìlú wọn, kó lè change ẹ̀ sówó ìlú tiwọn, kó wá fi di ọ̀pọ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ náà ló dẹ̀ máa rí. Onímọ̀ ní kí n wá sọ fún ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa nínú Yorùbá Nation Struggling Group tí ẹ̀ ń form káàkiri, àwọn medias káàkiri, gbogbo àwa tí a jẹ́ olólùfẹ́ Yorùbá Nation ni mo ní kí n wá gbà wá níyànjú. Ẹ dákun, ẹ má jẹ́ ká túra kalẹ̀, ẹ má jẹ́ ká gbàgbé iṣẹ́ takuntakun tí ẹ̀ ń ṣe lọ, ẹ má jẹ́ ká dáwọ́ rẹ̀ dúró. Èmi nígbàgbọ́ rẹ̀ pé láìpẹ́ láì jìnnà, Yorùbá Nation ó máa wáyé. Ẹ má jẹ́ kó sú wa pẹ̀lú ògo tọ́lọ́run Ọba. Bí bá tún ṣe ń lọ, màá máa yọjú sí wa. Salaudeen Rasheed lórúkọ ti tèmi. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé gan, ẹ ṣé púpọ̀.